A kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa níbi gbogbo tẹ́ ti ń wò wá níkànnì Kaylinkz TV. Ẹ káàbọ̀ sórí ètò tá a pè ní eré bọ́ọ̀lù lágbàáyé. Ìdíje yìí láti máa ń sọ gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó ní ṣe pẹ̀lú eré bọ́ọ̀lù káàkiri ilẹ̀ àgbálá ayé pátápátá. Ẹ sì kú bẹ́ẹ̀ ṣe fọkàn bá wa lọ lórí ìkànnì yìí. Síwájú ohun gbogbo, Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́, lórúkọ Níyì tí a jọ ṣe lọ́sàn-án yìí.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń fetí gbọ́ wa, tẹ́lẹ̀ ń wò wá, ìdí tẹ́ fi gbọ́ wò ní di ojú tẹ́ fi wò ní fọ́. Orúkọ tèmi ni Ìlọrí Adéníyì, ẹ má bá wa ká lọ.
Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ. Síwájú ohun gbogbo, bẹ́ẹ̀ ṣe ń wò ó, ẹ lè like ẹ̀, bákan náà ẹ subscribe sórí ìkànnì Kaylinkz TV kẹ́ lè máa jẹ ìgbáládùn gbogbo àwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tó bá ti àkàtà iléeṣẹ́ wa jáde, ìyẹn sójú móhùnmáwòrán yín gẹ́gẹ́ bí olólùfẹ́ wa. Ẹ ṣeun láìtẹ̀ ń wò wá. Ó yẹ jẹ́ ká ti Ìbàdàn nílé Olúyọ̀lé, jẹ́ ká ti kó pàápàá jùlọ nínú kan 3SC, the Olúyọ̀lé Warriors. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé nínú líìgì aláàgbà òjò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Nigeria Professional Football League, ìyẹn ọ̀sẹ̀ 12, week 12. Ó tún wáyé bí ṣe mọ́ wáyé.
A dúpẹ́ fọ́lọ́run pé àwọn ikọ̀ the Olúyọ̀lé Warriors, wọ́n ṣe dáadáa. A dẹ̀ tún gbàládùra pé kí Ọlọ́run jẹ́ kí wọ́n lè máa ṣe dáadáa lọ, kí wọ́n lè máa múnú àwọn olólùfẹ́ dùn.
Àmín.
Ẹ rí i pé bí àṣà olùkọ́ni nígbà kan rí tó ní dúdùn ní ọsàn ó so, kí Ọlọ́run jẹ́ kí ọsàn máa so dúdùn fún wọn ní gbogbo ìgbà. Ẹ dẹ̀ rí i pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù wọn náà ó ti jẹ́ nǹkan tí ó yàtọ̀, bóyá pé behind closed door ni wọ́n fi ṣe.
Bẹ́ẹ̀ ni, ìfẹsẹ̀wọnsẹ̀
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ ni kò wọlé, ṣùgbọ́n a dúpẹ́ kí wọ́n ṣe àṣeyọrí.
Àwa ṣe, àwa wọlé.
Àwọn olólùfẹ́ wọlé, ṣùgbọ́n àwọn oníròyìn làwọn, àwa wọlé, ṣùgbọ́n àwọn olólùfẹ́ wọn jẹ́ kí wọ́n wọlé Fún ìdí kan àbí kejì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run jẹ́ kí wọ́n máa ṣàṣeyọrí lọ.
Àmín. Kọ́lọ́ máa fún ikọ̀ Shooting Stars ní àṣeyọrí ṣe lásìkò tá a wà. Ikọ̀ Shooting ni wọ́n ṣe borí ìfẹsẹ̀wọnsẹ̀ ní òpin ọ̀sẹ̀, ìyẹn kojú ikọ̀ ti Dákàdá FC, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé ní pápá ìṣeré Adámọ̀sígbà, ìyẹn tó wà nílẹ̀ Ìbàdàn. Àmì ayò 1-0 òun náà ní ikọ̀ Shooting náà fi gbẹ̀yẹ lọ́wọ́ ojúgbà àwọn. Ká dúpẹ́ lọ́wọ́ Sunday Falẹ́yẹ, agbábọ́ọ̀lù tó ṣẹ̀ṣẹ̀ darapọ̀.
Ká dúpẹ́ lọ́wọ́ olùkọ́ni náà tí ó gbé wọlé. Ẹ rí i pé wọ́n gbé wọlé ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n gbé wọlé.
Táwa ti dúpẹ́ lọ́wọ́ agbábọ́ọ̀lù, á dúpẹ́ lọ́wọ́ olùkọ́ni tó gbé wọlé.
Tó ṣàmúlò rẹ̀ náà.
Tó ṣàmúlò rẹ̀ lásìkò, torí bí ìfẹsẹ̀wọnsẹ̀ ń ṣe ń lọ, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀mì náà ló padà wá já Torí àwọn tí wọ́n bá gbá bọ́ọ̀lù náà, rí i pé àwọn yẹn wà ní ọwọ́ omi tí ń gbé wọn bọ̀ sọ̀wọ́ ẹ̀yìn lórí tábìlì líìgì àkọ́kọ́ ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà.
sí.
Ẹ rí i pé àwọn náà tẹ̀ fẹ́ ṣe àṣeyọrí pé káwọn náà tiẹ̀ fi ipò yẹn káwọn fi mú síwájú, àwọn máa gbá ọ̀mì pẹ̀lú ikọ̀ ti Di Olúyọ̀lé Warrior.
Shooting.
Ṣùgbọ́n fún ẹni tí wọ́n gbé wọlé yẹn tó dẹ̀ lọ lo àǹfààní tó rí lò, tó dẹ̀ fi lọ ju àwọn sí ikọ̀ ti Dankada FC, ló jẹ́ kí ìdíje yẹn borí. So olùkọ́ akí olùkọ́ni, àdẹ̀kí agbábọ́ọ̀lù náà tí ó gbà wọlé sínú àwọn, àdẹ̀kí gbogbo àwọn tó jọ ṣiṣẹ́ papọ̀ náà tó yẹ kó lè dá ṣe. So akí gbogbo wọn, Ọlọ́run mọ̀ túbọ̀ mọ̀ fún wọn ní àṣeyọrí ṣe.
Àmín. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Àwọn figagbága bó ṣe wáyé ní òpin ọ̀sẹ̀ yìí, ó lágbára gan nínú ìdíje líìgì alábala àkọ́kọ́ lórílẹ̀ wa Nàìjíríà, Nigeria Professional Football League. Ó lágbára. Ọ̀sẹ̀ àkejìlá, week 12, ní àwọn figagbága tó wáyé yìí. Ibẹ̀ ni ẹgbẹ́ agbábọ́ọ̀lù Katsina United ó fi ìyà jẹ Kwara United, àmì ayò 1-0 ni. Ikọ̀ tí Enyimba International wọn àti Niger Tornadoes, àmì ayò wọn 0-0 òun láǹfààní àti wáyé. Nígbà tí ikọ̀ Rivers United tó na Wikki pẹ̀lú àmì ayò 3-0. Akwa United òun àti Heartland tìlú Òwèrì, àmì ayò 0-0 ẹlẹ́yin làwọn gbá, kó tó di pé ikọ̀ Gombe òun padà já ajá àgùn tó wà lára ikọ̀ Remo Stars. Ikọ̀ Remo Stars Ìfẹsẹ̀wọnsẹ̀ 11 àkọ́kọ́ wọn, wọn ò fìdí rẹmi rárá.
Ó ṣe.
Ṣùgbọ́n ní ọ̀sẹ̀ 12 lọ́sẹ̀ tá a lò kọjá, wọ́n fìdí rẹmi sọ́wọ́ Gombe United, àmì ayò 1-0. Bọ́ọ̀lù tí ń bẹ lára wọn padà tán lánàá.
Ó ẹ ṣe rí, tí ikọ̀ bá ń ṣe dáadáa, ikọ̀ kan náà ni ó já nítàn mọ́. Kò sí bí ikọ̀ ṣe lè mọ̀ ṣe dáadáa bọ̀ tó, ikọ̀ kan náà ni ó padà wá já nítàn mọ́. A rí ikọ̀ Remo Stars jẹ́ pé ìgbìyànjú wọn náà láti máa borí, ṣùgbọ́n kò sí kó mọ̀ rí bẹ́ẹ̀. So kí wọ́n fi omi lò ó.
Kán fomi lò ó.
Kí wọ́n túbọ̀ tún máa ọjọ́ máàṣì wọn tuntun bẹ ní iwájú ni ká máa mọ bí wọ́n ṣe Wọ́n ṣe dáa, wọ́n ṣe gbà ṣe kí kálukú náà kí ikọ̀ ẹ rí i pé ikọ̀ inú ìdíje líìgì àkọ́kọ́ yìí, ẹ rí i gbogbo àwọn tí wọ́n wà ní ọwọ́ látọwọ́ kìíní di ọwọ́ kẹfà, ikọ̀ Shooting Star ọwọ́ ipò kẹfà ni wọ́n wà.
Ká máa retí bí ó ṣe rí.
Ẹ gbọ́dọ̀ láti ipò kẹfà yẹn lọ sí ipò kìíní, wọ́n jẹ́ ikọ̀ kan tí wọ́n ń gbìyànjú láti jẹ́ pé báwọn bá tiẹ̀ ní gbà ibi àwọn gbọ́dọ̀ wà ní ipò kan tó ṣe pàtàkì, tó ṣe kàrin ní inú nǹkan tábìlì yẹn.
Tó ṣe
So kí ó kálukú múra sí ìṣọwọ́gbá bọ́ọ̀lù rẹ̀ tó lè fún láṣeyọrí ṣe.
Ó yẹ tó ń tẹ́nu ẹ̀ náà. Bákan náà, ikọ̀ Shooting Stars Olúyọ̀lé Warriors àti sọ̀yún lẹ́ẹ̀kan, wọ́n na ikọ̀ Dákàdá pẹ̀lú àmì ayò 1-0. Bákan náà, ikọ̀ Lobi Stars àwọn náà fìyà jẹ MFM tìlú Èkó, àmì ayò 2-1 nìyẹn bá dé. Ikọ̀ Rangers International òun náà fìyà jẹ Abia Warriors, àmì ayò 2-1 ní kó tó di pé Kano Pillars àwọn wà nílé.
Nílùú bàbá wa, ìyẹn nípínlẹ̀ Kano, tí wọ́n sì padà tí wọ́n jẹ́ tán. Ikọ̀ Plateau United ló na Kano Pillars mọ́lé, àmì ayò 1-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Mo fẹ́ yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀, mò ń bọ̀ lórí ẹ̀ náà. Bákan náà, ikọ̀ Nasarawa United, àwọn náà gbàlejò ikọ̀ ti Sunshine láti ìlú Àkúrẹ́, àmì ayò ẹyọ kọ̀ọ̀kan onífẹsẹ̀wọnsẹ̀ ló láǹfààní àti kú sí. Lọ́wọ́ yìí, Kano Pillars wọ́n tún pàdánù sí ọwọ́ Plateau United nílé wọn, níta bàbá wọn. Ẹ ṣe ẹ mọ̀ pé ká sọ pé líìgì orílẹ̀ wa Nàìjíríà àti àwọn náà ti ń bọ́ sójú ẹ̀ bọ̀, torí níta àgbàgbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ẹgbẹ́ bọ́ọ̀lù tó bá ti wà lé home must win ní pé host must win ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n irú àwọn tó ń ṣẹlẹ̀, ṣé ká sọ pé líìgì wa náà ti ń gòkè àgbà?
bá ti wà nílé, Ṣe rí ẹ̀rí pé mo sọ nǹkan lẹ́ẹ̀kan, atọ́kùn, mo ṣàlàyé pé gbogbo àwọn ikọ̀ tó ń wà nínú ìdíje líìgì àkọ́kọ́ torílẹ̀-èdè Nàìjíríà, àwọn náà ti múra ní sísìn tá a wà yìí. Ó kálukú náà fẹ́ dúró lórí pé ẹ mo wà home mi, mo gbọ́dọ̀ di home mi, mo gbọ́dọ̀ nà. Àwọn tí ń lọ sí àwẹ̀ gan báyìí ní ìsìn tí wọ́n ń bá wọn ní home, ó kálukú náà dúró láti jẹ́ pé káwọn borí ni. So ikọ̀ Kano Pillars, wọ́n gbọ́dọ̀ ṣe láti múra náà ni.
Bí yóò bá ṣe kò ní jẹ.
Bí ó bá ṣe, wọ́n gbọ́dọ̀ múra náà ni. Wọ́n ti fi ibi tí wọ́n kù sí, yóò sì yí olùkọ́ni, yóò sì yí àwọn agbábọ́ọ̀lù.
Ó yá, tó ń tẹnu ẹ̀ bákan náà, ẹ jẹ́ kí n sáré fún wa ní bí wọ́n ṣe wà lórí ìpele tábìlì líìgì alábala àkọ́kọ́, ìyẹn líìgì àgbọ̀jẹ̀ orílẹ̀ wa Nàìjíríà, Nigeria Professional Football League. Lákòókò táwa, ikọ̀ ti Rivers United, àwọn náà wà ní ipò àkọ́kọ́, 25 points náà fún wa ń bẹ̀. Plateau United ló wà ní ipò kejì pẹ̀lú 24 points, nígbà tí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Rẹ́mọ, wọ́n ti wà ní ipò kẹta báyìí pẹ̀lú 23 points. Rangers International, àwọn náà wà ní ipò karùn-ún pẹ̀lú 22 points. Bákan náà, Enyimba International, àwọn wà ní ipò ẹlẹ́ẹ̀karùn-ún. Bákan náà ní ikọ̀ Shooting, ipò kẹfà ńlá wà báyìí lórí àkàbà tábìlì líìgì àgbọ̀jẹ̀ lórílẹ̀ wa Nàìjíríà. Àwọn tó wà lápá àṣàlẹ̀, torí àkókò, ipò 17, ẹ̀yẹn 17th position, òun ní Katsina United wà. Dákàdá 18th position, Heartland tìlú Òwèrì ó wà ní 19th position, nígbà tí MFM láti ìlú Èkó, àwọn náà wà ní ipò ìsàlẹ̀ pátápátá. Àbírí eléyìí ò bá ní àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. MFM wọ́n wà ní gbèrègbèrè.
Ní omi ibi odò ibi odò tí ń gbèyàn padà sẹ́yìn.
Omi tí ń gbé wọn padà MFM tá a rí ní season tó lọ kọ́ là ń rí, kí ló ṣẹlẹ̀ sí MFM?
Ẹ ṣe rí ìtẹ̀mí rí níbẹ̀ ni wípé assignment tán ṣe òkun tó ló mú wọn wà ní kó dẹ̀ sí bí èèyàn ṣe bí ó jẹ́ èèyàn 10 ló wà ní líìgì, ẹnìkan náà ló máa wà sálẹ̀.
Ẹnìkan náà ló wà lókè.
Ṣùgbọ́n ẹni tó wà sálẹ̀ ni yóò mọ wò pé kí ni ń ṣe àkùdé fóun tóun ò fi wà ní ipò tó yẹ kóun wà. So àkùdé yẹn ni wọ́n fẹ́ lọ mójútó lórí àwọn agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ ẹ̀yìn. Bí àkùdé ṣe dé bá wọn, agbábọ́ọ̀lù wọn ẹ̀yìn náà ń fa wọn tó ń jẹ́ kákùdé dé bá wọn.
Dé bá wọn.
Àwọn tó dẹ̀ wà lọ́wọ́ iwájú wọn náà, wọn àríṣẹ́ nǹkan ṣe. Ká sọ pé gbogbo àwọn agbábọ́ọ̀lù, gbogbo wọn náà, iṣẹ́ tí wọ́n ń ṣe tẹ́lẹ̀ kọ́ ni wọ́n padà ń ṣe báyìí.
Ó dà láti bẹ̀, ẹni tí ń ṣe gbajúgbajà ọ̀jìnì tí a bá sọ̀rọ̀ nípa akọ́nimọ̀ọ́gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá jùlọ nínú líìgì orílẹ̀‐èdè wa Nàìjíríà, mo ń sọ nípa Kennedy Boboye. Kennedy Boboye òdú ni kò ń ṣàìmọ̀ fọlọ́kọ. Bàbá sọ̀rọ̀ nípa akọ́nimọ̀ọ́gbá tó dáńtọ́ nínú líìgì orílẹ̀‐èdè wa Nàìjíríà. Lánàá, ìròyìn kànmíkú ló jẹ́ pé Kennedy Boboye, ìyẹn tí ń ṣe kóòtù fún ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Akwa United, ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ní ìfọnáfọ́sù. Ẹ bá sì gbàgbé, ikọ̀ Akwa United, àwọn ni defending champion, yẹn ni àwọn ló gba líìgì gbẹ̀yìn ní ọdún tó kọjá. Kennedy Boboye ló sì kó wọn gba líìgì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti fi ipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Akwa United. Ìròyìn yẹn ó bà wá ní ibi tí ó ṣe.
Ẹ rí i pé olùkọ́ni yẹn, ó jẹ́ olùkọ́ni kan tó ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
Torí tá a bá wo gbogbo ìfọsẹ̀wọnsẹ̀ tó gbá fún ikọ̀ Akwa United, ikọ̀ 70 matches ló gbá.
Ti Akwa United. 70 matches. Ó win 31.
Ó dẹ̀ win 31, ó draw 26, ó dẹ̀ ní 13 times.
Wá fìdí rẹmi ní 13 times.
Ẹ rí i pé olùkọ́ni tó ṣe dáadáa jù ni. Ẹ á dẹ̀ rí i pé n tó jẹ́ kó ìsàn òun lóye láti jẹ́ kó fún ìtẹ̀síwájú náà ni. Kò sọ pé òun ò ṣe olùkọ́ni mọ́, fún ìtẹ̀síwájú ni.
Ó yá, láti bẹ̀ àti bọ́ sínú àjọ NFF, ìyẹn àjọ tó ṣe kò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Lásìkò tá a wà, kì í sọ̀rọ̀ yìí mọ́ wípé wọ́n ti yan àwọn tí ó máa ṣe ìdarí ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles, ìyẹn ẹgbẹ́ agbábọ́ọ̀lù àgbọ̀jẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni tí ń ṣe Austin Eguavoen, òun ni wọ́n yàn gẹ́gẹ́ bí technical director nínú ẹgbẹ́ agbábọ́ọ̀lù yìí. Bákan náà ni wọ́n ní ẹni tí ń ṣe Emmanuel Amunike ló máa jẹ́ chief coach, ìyẹn fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà mú Salisu Yusuf gẹ́gẹ́ bí chief coach two, ńgbà wọ́n fún Joseph Yobo gẹ́gẹ́ bí third assistant, ìyẹn nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀ wa Nàìjíríà, síwájú ìfẹsẹ̀wọnsẹ̀ tó máa wáyé, ẹ̀ ń bá láyà kó wá wọ ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn tó máa wáyé láàrin àwa àti orílẹ̀-èdè Ghana, tí ó máa fún ẹni tó máa qualify.
Ghana.
Àwọn tí wọ́n ti tá tí àjọ NFF ti gbé jáde gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń palantia láti fi jọ́ 3, Wípé kán gbéṣẹ́ fún ọmọ ilé, ọmọ inú ọgbà tí ò ní ṣuṣu yọ. Nísìnyí, iṣẹ́ ti wà lọ́wọ́ Austin Eguavoen àti Emmanuel Emenike. Kí ni ká máa retí fún ìfẹ̀yẹ àgbáyé fún kan Super Eagles?
Tí àwọn náà bá ń wá ìwúrí fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ rí i pé ikọ̀ tó fẹ́ bá gbá náà, ikọ̀ Ghana, àwọn ìṣe ikọ̀ tí ó kéré púpọ̀.
Ah, ó kéré o.
Ikọ̀ tó ṣe kànrin náà ni. Ṣùgbọ́n ìgbé mi ń wò bẹ́ẹ̀ ni pé àdúrà tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà máa fi hàn náà ni pé kọ́lọ́ jẹ́ kí wọ́n borí, kí àwa náà kí á dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ náà kí kán borí, torí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà làwa náà. Àbọ̀lọ̀ mọ̀ sọ pé kán borí náà ní kí Ọlọ́run fún wọn láṣeyọrí sí i.
Àmín, àmín.
So ìta rí níbẹ̀ nìyẹn.
Ó yá, pápápá, ká má ṣàyàbẹ̀, ká kí ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń ṣe dáadáa nínú ìjà ẹ̀kẹ́ mímú, ìyẹn tàpátọwọ́, ìjà tí wọ́n máa ń jà tó wà ní ìlú òkèrè lọ́ọ̀, ìyẹn UFC, ìyẹn ìjà tó ní ṣe pẹ̀lú jíjà lórí okùn. Ọmọ bíbí orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Abraham Adesanya, lásìkò ìmọ̀ Israel Adesanya, ẹ̀foríjì mi, Israel Adesanya, lásìkò tá a wà, ó ti gbégbó orókè nígbà tí ó fìyà jẹ ojúgbà rẹ̀, ọmọ bíbí orílẹ̀-èdè Australia yẹn, Robert Whittaker, fún ìgbà ẹlẹ́ẹ̀kejì. Whittaker, òun àti Israel Adesanya, wọ́n ti jà lálẹ́ àkọ́kọ́. Israel Adesanya knockout ni ló fi na Whittaker. Lẹ́lẹ́kejì, wọ́n tún rematch náà jà níjẹta yìí. Israel Adesanya ó tún gbégbó orókè lẹ́lẹ́kejì. Congratulations. Wọ́n bí kí la lè sọ nípa tiẹ̀?
A kí fún àṣeyọrí, kó túbọ̀ máa ní àṣeyọrí síwájú sí ni.
Ó lè máa gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ó lè máa gbé ga.
kó lè bá máa gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà Gbé ga.
Ó yá, tó ń tẹnu ẹ̀, ìfẹsẹ̀wọnsẹ̀ bí a ṣe máa kópa nínú ife ẹ̀yẹ àgbáyé láàrin orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana, wọ́n ti mú ọjọ́ tó máa wáyé. Wọ́n ní March 24th ó ní orílẹ̀-èdè wa Nàìjíríà lákọ̀ọ́kọ́ lọ sí Ìpele àkọ́kọ́ lálọ́ ká orílẹ̀-èdè ti Ghana mọ́ ìta bàbá wọn.
fún ìpele àkọ́kọ́. Ghana.
Kí ni ṣé ó pé orílẹ̀-èdè wa Nàìjíríà láti kọ́kọ́ lọ gbá àwé káwá gba òmù padà ní Àbújá?
Èmi rí i gẹ́gẹ́ bí àǹfààní tó dáa, torí tí wọ́n bá lọ síta, wọ́n gbọ́dọ̀ lọ sọ múra pé nínú káwọn lọ ọ̀nà káwọn lọ ta ọ̀mẹ́, wọ́n á gbọ́dọ̀ gbà wọ́n láyè láti jẹ́ pé kí wọ́n ná wọn, torí tí wọ́n bá fi lè nà wọ́n, yóò lè tó bá padà wá.
Yóò lè,
Ní tí wọ́n lè ṣe náà di pé bóyá kán lọ ọ̀nà àbí kán tọ̀ mí tèmi rí níbẹ̀ nìyẹn.
Ó yá, tún tẹnu ẹ̀ fi latest FIFA ranking, ìyẹn ìgbéléwọ̀n àjọ FIFA fún ilẹ̀ adúláwọ̀ àti fún àgbáyé, ó ti jáde lásìkò tá a wà yìí. Bóyá lẹ mọ̀ pé orílẹ̀-èdè wa Nàìjíríà a ti sún síwájú sí ní orí ìgbéléwọ̀n àjọ FIFA káàkiri àgbáláyé, bákan náà nílẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n sáré kà á láàrin ìṣẹ́jú 2. A máa sọ nípa kí ló gbé Kí ló gbé orílẹ̀-èdè wa Nàìjíríà, ṣé n tá a ṣe?
A ti wà nípò kẹta. Ó làwọn tó ṣáájú ikọ̀ Egypt.
Orílẹ̀-èdè Egypt àtún ṣáájú ẹ̀ nínú ìgbéléwọ̀n àjọ FIFA.
Torí tí wọ́n wo tí èmi rí kan wò bẹ́ẹ̀ ni wípé wọ́n rí pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdíje tó parí ní Nations Cup, AFCON tó parí, wọ́n rí pé ìṣọwọ́gbá bọ́ọ̀lù wá fẹ́ẹ̀ ṣe kàn rí, ikọ̀ Egypt lè wọ final. Mẹ́sàn-án gbá bọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ èyí tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ayò àti àwọn olùkọ́ni gan àti Olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀-èdè àgbáyé pé ah, ṣé pé ikọ̀ náà lè ṣe tó báyìí?
Olólùfẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Nàìjíríà gbá bọ́ọ̀lù báyìí.
So ohun tí mo rò bẹ́ẹ̀ nìyẹn ló já wà nípò kẹta ṣáájú ikọ̀ Egypt.
Ọyẹ jẹ́ sáré kà á sí tiwa bí wọ́n ṣe wà lọ́wọ́lọ́wọ́ bá nílẹ̀ adúláwọ̀. Kò sọ́mọ tí ó jọṣẹ́ o. Orílẹ̀-èdè Senegal, ẹ̀yin tó ń ṣe orílẹ̀-èdè tó gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ yẹn AFCON gbẹ̀yìn ní kòpẹ́kòpẹ́, àwọn náà wà ní ipò àkọ́kọ́, ṣùgbọ́n ní àgbáyé ipò 18, 18th position náà wà, ṣùgbọ́n nílẹ̀ adúláwọ̀ ipò àkọ́kọ́ náà wà. Orílẹ̀-èdè Morocco ló wà ní ipò ẹ̀kejì nílẹ̀ adúláwọ̀. Ní àgbáyé wọ́n wà ní ipò 24, ìyẹn 24th position. Bákan náà, orílẹ̀-èdè wa Nàìjíríà, ipò kẹta la wà nílẹ̀ adúláwọ̀. Ní gbogbo ilẹ̀ àgbáyé a wà ní ipò 32, ìyẹn 32nd position òní orílẹ̀-èdè wa Nàìjíríà wà. Orílẹ̀-èdè Egypt, wọ́n wà ní ipò kẹrin nílẹ̀ adúláwọ̀, ṣùgbọ́n káàkiri ilẹ̀ àgbáyé ipò 34, 34 position òní orílẹ̀-èdè Egypt wà. Ipò karùn-ún ní Tunisia wà. Ipò kẹfà, Cameroon ló wà ńbẹ̀. Algeria ló di ipò keje mú, nígbà tí orílẹ̀-èdè Mali tó ń di ipò kẹjọ mú. Orílẹ̀-èdè Cote d'Ivoire, Ivory Coast, àwọn náà wà ní ipò kẹsàn-án, nígbà tí orílẹ̀-èdè Burkina Faso ipò kẹwàá náà wà. Fún ìgbà àkọ́kọ́, orílẹ̀-èdè Ghana kò sí ní 1 to 10 nílẹ̀ adúláwọ̀. Ipò 11 lórílẹ̀-èdè Ghana wà. Kí ló ṣe Ghana?
Ẹ rí pé nǹkan ṣe wọ́n gan, nǹkan ṣe wọ́n gan.
Nǹkan ṣe Ghana.
Ẹ rí pé ara kan tó ṣe wọ́n náà ni wọ́n fi gba iṣẹ́ lọ́wọ́ olùkọ́ni wọn. Ẹ rẹ pé ẹni tí nǹkan ṣe yóò ti mọ ronú pé kí ló fà á tí nǹkan fi ṣe òun, ó pa olùkọ́ni náà wà láǹkan tó ń ṣe àwọn ló jẹ́ wọ́n gbà sí lọ́rùn, torí ipò tí wọ́n ń bára wọn nínú bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ò tẹ́ wọn lọ́rùn, kò táwọn olólùfẹ́ náà tó tọ́ mọ̀ lù lọ́rùn. So nǹkan ṣe wọ́n gidi gan o. Ìgbọ́n kí Nàìjíríà borí wọn, kí nǹkan tó ń ṣe wọ́n tó lè fojú ràn làdúrà táwọn máa gbà.
Ọ̀dà ká máa ti bẹ̀yẹn, Ká sì máa gé ní pété lákòókò tàwa, àmọ́ ká má ṣàì mẹ́nuba ìdíje UEFA Champions League yóò padà wáyé, yóò padà wáyé, ó ti bẹ̀rẹ̀ lọ́la òde.
Ó ti bẹ̀rẹ̀ náà. Ó ti bẹ̀rẹ̀.
Àwọn ẹgbẹ́ agbábọ́ọ̀lù wọ́n tún tẹ̀síra wọn lójú.
Ó ti bẹ̀rẹ̀ náà.
Tá bá sọ̀rọ̀ nípa ìdíje ti UEFA Champions League round of 16 lásìkò tá a wà yìí, tó bá ti di ọ̀la òde, ìyẹn round of 16 lọ́la òde yìí, àwọn ẹgbẹ́ bọ́ọ̀lù mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n kọ́kọ́ máa bára wọn fà á kó tó di pé ó di ọmọ ọjọ́rú, ọjọ́ Wednesday, kí ó tó tó máa tẹ̀síwájú ní ọ̀la òde yìí.
Gidi gan.
Ẹgbẹ́ bọ́ọ̀lù Paris Saint-Germain, ìyẹn PSG, òun àti Real Madrid ní ìfẹsẹ̀wọnsẹ̀ ẹ̀ máa lágbára púpọ̀ jù. Return of Lionel Messi and Sergio Ramos.
Yóò le gan. Yóò lè ìfẹsẹ̀wọnsẹ̀ yóò le gan.
Ló máa Yóò le.
Yóò le.
Kí ni ká máa retí?
Àwọn olólùfẹ́ gan ń retí rẹ̀ pé àwọn tiẹ̀ fẹ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀ gbọ́n ta lè máa retí bí ojú pé kí ẹnìkan borí àbí kẹ́nìkan ta ọ̀mí náà ni bẹ́ẹ̀ mi gbé fún ikọ̀ PSG.
Pé PSG ó borí. Àwọn tí pápá ṣeré wọn náà ti wà láṣàlẹ̀ ọ̀la nígbà tí fẹsẹ̀ wọn ṣe mọ̀.
Mo gbé fún Mo gbé fún wọn, mo gbé
Bákan náà, ẹgbẹ́ bọ́ọ̀lù Sporting CP yóò máa gbàlejò ikọ̀ ti Manchester City lọ́la náà ìfẹsẹ̀wọnsẹ̀ yóò máa wáyé. Bó ti wá di ọjọ́ Wednesday, ní ọjọ́rú ọ̀sẹ̀ tá a wáyé, ikọ̀ ẹgbẹ́ bọ́ọ̀lù Inter Milan òun àti ẹgbẹ́ bọ́ọ̀lù Liverpool ló máa láǹfààní àti wáyé, ìyẹn ní San Siro, ìyẹn lórílẹ̀‐èdè Italy ìfẹsẹ̀wọnsẹ̀ ti máa wáyé. Salzburg yóò máa gbàlejò ikọ̀ ti Bayern Munich, ìyẹn lọ́sẹ̀ náà ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí, ní ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn, àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó tún máa tẹ̀lé yóò tún máa wá, ìyẹn ní ìpele round of 16 tó ń tẹ́nu ẹ̀. Ibi ìbàdàn láti máa gé ní pété fáàkókò tá a wà iná. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá ní ìkànnì Kaylinkz TV. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ má gbàgbé ẹ like, ẹ dẹ̀ subscribe ẹ kó lè jẹ́ ẹni tó máa ta kálé tó sì máa ta kákó. Ṣẹ́gun Adépọ̀jù lórúkọ tí mò ń jẹ́ lẹ́ẹ̀kan sí, lórúkọ ẹnìkejì mi tá a jọ mú wá.
Ìlọrin Adéníyì lórúkọ tèmi o. Ẹ ṣé tẹ̀ ń wò wá o, ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá o, ẹ ṣé gan-an, a dúpẹ́ o.
Àríra aláyọ̀, ká pàdé níre títí ìgbà mìíràn, kẹ́ lọ́jọ́ rere o, ó dà.